Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run ẹni tó mú kí a rí òpin ọdún 2021. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Láti January 1 tó fi di December 31 ọjọ́ òní, Ọlọ́run ràn ọ́ lọ́wọ́, kò jẹ́ kí ogun ayé kó borí rẹ̀. Ó ṣẹ́ ogun rírí fún ọ, ó dẹ̀ ṣẹ́ ogun àìrí fún ọ. Ó rí pé Olúwa ṣeun. Mo máa ń sọ fún àwọn ènìyàn wípé ogun tí a kò rí tí Ọlọ́run ṣẹ́ fún wa ó ju ogun tí a rí lọ. Ọpẹ́ ni fún un lónìí, ìyìn ni fún un. Mo wá ń gbàdúrà wípé ìwọ̀nba ìṣẹ́jú àti wákàtí tó kù ká wọnú ọdún 2022, lórúkọ Jésù Kristi, ìbànújẹ́ kankan kò ní dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Bá a ṣe ń jáde láàárọ̀ yìí, ayọ̀ là á padà wọlé, yóò sì dára fún wa. Mo fẹ́ tún lo àkókò yìí láti kí gbogbo yín pé ẹ kú àdúrótì, Ọlọ́run á dúró tì yín. Mo kí iléeṣẹ́ OGBC ní ìlú Abẹ́òkúta yìí lórúkọ Jésù, ibi kankan ò ní bá yín, látòrí ẹni tó ga jù lórí ẹni tó kéré jù ní iléeṣẹ́ rédíò yìí. Mo mọ rírì yín, mo mọ akitiyan tẹ̀ ń ṣe láti mú kí ètò Ire Òwúrọ̀ yìí kó tàn káàkiri ayé. Mo dúpẹ́ fún ìmọ̀ràn yín àti àdúrótì yín lórúkọ Jésù Olùgbàlà. Ògo yín kò ní wọmi, iléeṣẹ́ yìí kò ní jóná, yóò dára fún gbogbo yín. Ìwọ̀nba ń tó kù ká parí ọdún yìí, ayọ̀ la ó fi parí ẹ̀. Ẹ jẹ́ n sáré ka ìwé Exodus orí 14 ẹsẹ̀ 13 kí n wá súre fún wa. Exodus orí 14 ẹsẹ̀ 13. Mósè bá dá àwọn ènìyàn náà lóhùn, ó ní ẹ má bẹ̀rù, ẹ dúró gbọ̀ngbọ̀n kí ẹ wá máa wo ohun tí Olúwa yóò ṣe. Ẹ ó rí bí yóò ṣe gbà yín là lónìí, nítorí pé àwọn ará Íjíbítì tí ẹ ń wò yìí, ẹ kò tún ní rí wọn mọ́ láéláé. Hallelujah. Gbólóhùn yìí ni mo fẹ́ fi gbàdúrà fún ọ lónìí pé ohun gbogbo tó ń fa ìpọ́njú tó fi di àárọ̀ yìí, bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, kò ní bá ọ wọ inú ọdún tí ń bọ̀ yìí. Olúwa sọ fáwọn ọmọ Ísírẹ́lì bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn tí ń pọ́n wọn lójú, ó ní wọn ò ní rí wọn mọ́, wọn ò dẹ̀ rí wọn mọ́ lóòótọ́. Bákan náà ni mò ń sọ fún ọ láàárọ̀ yìí pé gbogbo ogun tí ń yọ ayé rẹ lẹ́nu kò ní bá ọ wọ ọdún tí ń bọ̀ yìí. Láàárọ̀ yìí, ọwọ́ Ọlọ́run máa jáde sí ayé rẹ, yóò mú kógun yẹ parẹ́ lónìí. Á ṣí ìwé ìrántí tuntun fún ayé rẹ bẹ̀rẹ̀ láti àárọ̀ lálọ́. Tó bá ti nígbàgbọ́, ó yá tẹ́wọ́, jẹ́ kí n súre fún ọ. Gbogbo ohun tó dàbí ìpọ́njú nínú ayé rẹ lónìí kó parẹ́. Gbogbo ohun tó dàbí wàhálà nínú ayé rẹ, mo pàṣẹ kó bá ọdún yìí parẹ́. Gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì nínú ẹ̀mí, gbogbo ìjákulẹ̀, ogun gbèsè, ogun ká ṣe kó má mọ́ni lọ́wọ́, ogun ká kójọ kó túká látòní lọ, kó bá ọdún yìí parẹ́. Bí ọdún yìí ṣe ń pín báyìí, gbogbo ogun àìsàn nínú ayé rẹ kó bá ọdún yìí parẹ́. Gbogbo ogun wàhálà nínú ayé rẹ, wàhálà nínú ẹbí rẹ, lórúkọ Jésù Kristi, kó bá ọdún yìí parẹ́. Láti àárọ̀ la lọ, ìtàn titun, ìtàn ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Mo gbàdúrà fún ọ pé bó ṣe ń jáde lónìí, kí ọwọ́ Olúwa kó wà lára rẹ, ojú Olúwa kó máa sìn ọ́ lọ. Kó má ṣe pàdé àgbákò, kó má ṣe pàdé iṣẹ́ ibi. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ láabi kò ní dé bá ọ lónìí, àjálù burúkú kò ní dé bá ọ. Lórúkọ Jésù, ilé rẹ ò ní dilé ọ̀fọ̀, ilé rẹ ò sì ní kàn. A gbàdúrà fún ìpínlẹ̀ Ògùn lórúkọ Jésù, kó máa ní tẹ̀síwájú. Àwọn gómìnà wa, Ọlọ́run kó súre fún wọn, ẹ̀mí àṣeyọrí kó wọnú wọn lọ. OGBC lórúkọ Jésù, ibi ò ní bá yín, ẹ ní ṣọ̀fọ̀, iléeṣẹ́ yìí ò ní dàrú, ìbànújẹ́ ò ní dé bá yín, yóò dára fún yín. Gbogbo ọkàn tó rí mi gbọ́ láàárọ̀ yìí àti ń tẹ́ dúró fún, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ láàyè, ayọ̀ lẹ́ẹ̀ fi wọnú ọdún tuntun. Ó ti rí bẹ́ẹ̀ o lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground ní Sam Owen Estate ní ìlú Abẹ́òkúta. Happy New Year in advance.
Ire, ire, ire.